Nínú fọ́nrán kan ìṣáájú, mo sọ fún yín wípé àwọn onímọ̀ ìjìnlẹ̀ wọ́n rí ayé kan tí à ń pè ní K2-18b tó ń rábàbà yípo oòrùn tá à ń pè ní K2-18. Mo wá sọ fún yín pé ayé yẹn o, kéèyàn tó lè débẹ̀ láti orí ilé ayé tá a wà yìí, yóò gbà yẹn ju ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan ọdún lọ, ìyẹn more than 1 million years. Àwọn èèyàn bá béèrè, wọ́n ní pé ìgbà tí a wá lè débẹ̀ láàrin ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan ọdún, báwo làwọn onímọ̀ ìjìnlẹ̀, báwo ni wọ́n ṣe wá mọ̀ nípa pé ayé yìí wà? Ìdáhùn ṣókí sí béèrè yìí ni pé a máa ń rí nǹkan tó bá wà lókèèrè, kódà tá a bá tí ì dé ibi tí nǹkan yẹn wà. Nínú wa, èèyàn mélòó ló ti dé orí òrùn? Kò sẹ́ni tó sì dórí òrùn nínú wa, ṣùgbọ́n a mọ̀ pé òrùn wà. Lọ́nà wo? Torí pé à ń rí òrùn lókèèrè. Àwọn ìràwọ̀ tó wà nínú inú òfurufú lọ́hùn, nínú gbalasa òfurufú tá a máa ń rí yẹn, ọ̀nà wọn ló jìn ní ò jẹ́ ká máa rí wọn kétékété bá ṣe máa ń róṣùpá, bá ṣe máa ń rí òòrùn. Kí a wá lè láǹfààní láti máa rí wọn kétékété, àwọn onímọ̀ ìjìnlẹ̀ wọ́n ti ṣe àgbékalẹ̀ àwọn ẹ̀rọ tá à ń pè ní àwòkèrè, telescope. Èyí tó lágbára jù lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ nínú àwọn àwòkèrè yìí ni wọ́n máa ń pè ní James Webb Telescope. Òun làwọn onímọ̀ ìjìnlẹ̀ ń lò ni wọ́n fi ń wo gbogbo àwọn ayé òkèèrè, àwọn òòrùn òkèèrè àti gbogbo bí wọ́n ṣe ń ṣe nǹkan tó ń ṣẹlẹ̀ sí wọn. Òun ni àwọn onímọ̀ ìjìnlẹ̀ ń lò. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn onímọ̀ ìjìnlẹ̀ ń wo òkè kíkan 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 láti ṣe àwárí àwọn nǹkan tuntun.